Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà wá ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bàbá Tinubu ti jẹ́ ká mọ̀ wípé ṣé rí, ó dà pé ẹ̀yin ará ìlú yìí, ẹ fẹ́ ná náírà mọ́, ẹ fẹ́ ṣe transaction pẹ̀lú náírà mọ́. Kí ló kàn tẹ́ ẹ fẹ́ máa ṣe cryptocurrency? Bàbá Tinubu ti já gbọ́ pé ẹ̀yin ọmọ yìí, crypto ló ń reign. Ìṣọwọ́ tẹ́ ṣe wà lórí crypto yìí ó pọ̀. Ní báyìí, bàbá Tinubu ti pàṣẹ, ó ti pàṣẹ fún àwọn àjọ ilé ìfowópamọ́ ti Nàìjíríà, ìyẹn Central Bank, wípé láti tọpinpin bí àwọn ará ìlú bí wọ́n ṣe ń ṣe tàbí bí wọ́n ṣe ń lò lórí cryptocurrency. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí nǹkan tí ó wá sí etí ìgbọ́ wa, bàbá Tinubu ti bá Minister of Finance and Coordinating Minister of the Economy, ó ti bá wọn sọ̀rọ̀, ìyẹn Wálé Ẹ̀dùn. Ó ní, ṣé ẹ fẹ́ gbọ́ ìṣọwọ́ṣe àwọn ọmọ Nàìjíríà? Ó ní ìṣọwọ́ṣe lórí cryptocurrency, ìṣọwọ́ bẹ́ẹ̀ ṣe ń gba cryptocurrency wọlé and other digital payment system outside the traditional banking sector have become a matter of concern. Tó túmọ̀ sí pé ìṣọwọ́ bẹ́ẹ̀ ṣe ń lo cryptocurrency, ẹ wò ó, tó kí bàbá Tinubu ó fura sí yín. Ní báyìí, bàbá Tinubu ti pa àṣẹ fún Central Bank of Nigeria àti àwọn regulatory agency pé kó step up surveillance on cryptocurrency and digital payment transactions. Ṣé mọ̀ pé àwọn ọmọ olóṣìn, bàbá Tinubu ti wá bá àwọn àjọ CBN sọ ọ́ wípé ẹ wo àwọn ọmọ yìí, wọ́n ń para gan nítorí mo ti notice pé cryptocurrency ni wọ́n ń gbà wọlé tí wọ́n fi ń ṣe transaction. Èyí ló fi mú kó fi bá Wálé Ẹdùn sọ̀rọ̀ ìpè àti àwọn àjọ Central Bank ní Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun, tó sọ pé dà pé cryptocurrency ló láyé sí i. Ó dàbí pé òun làwọn èèyàn fi ń ṣe payment, tó fi ń rà, tó fi ń tà lọ́wọ́ ara wọn. Ó dà pé wọn ò fẹ́ lo bank sector mọ́ o. Àwọn ọmọ oró ti bínú, wọn ò fẹ́ lo báǹkì mọ́, wọn ò fẹ́ lo kí l'account ẹ̀. Ní tó ń béèrè ni pé crypto account làwọn èèyàn ń lò nísìnyí. Wọ́n ti já. Bàbá Tinubu ti wá já o, ó wá já o. Ó ní many people now make payments without using the banking system. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wá, wọ́n ti ń rà, wọ́n ti ń tà láì tiẹ̀ lo ọwọ́ báǹkì rárá rárá rárá. They have turned to stablecoin and digital currency. Ó dà pé bẹ́ẹ̀ yẹn gangan lówó wà. So láti fi òpin sí irú nǹkan báyìí, to this end, I have directed Capital Market and Banking Authority to get hold of this narrative and track it while it is still evolving. Gbogbo àwọn tó bá ti rí i pé wọ́n ṣe cryptocurrency, bóyá wọ́n fi crypto wọ́n fi ń dára wọn lóhùn, wọ́n fi ń ṣe exchange owó, bàbá Tinubu ní pé kí wọ́n tọpinpin wọn lọ o, pé kí wọ́n tọpinpin wọn lọ láti mú wọn. He urged the digital tools, artificial intelligence and open banking were no longer futuristic idea. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ò lo báǹkì mọ́, crypto lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lò ń tà sí. Bàbá ti wá já. Ẹ wá gbọ́ o. When we begin this journey, wọ́n ní remittance were at $250 million per month. We target 500 million and today we are at 600 million. By next year, our project is 1 billion a month. Ṣé ti rí bẹ́ẹ̀? Bàbá Tinubu ti ká gbogbo báwọn ọmọ oró ṣe ń lo crypto yìí. Bẹ́ẹ̀ ni, ó ti ká gbogbo ṣe ń lò. Fún ìdí èyí, ẹ wò ó, bàbá ti para. Ó ní ẹ yé lo crypto mọ́. Ó dàbí pé ẹ jẹ́ kówó wọlé dáadáa. Ẹ̀yin ọmọ Naija, wọ́n fọ̀ kẹ́ ẹ mọ́ lo crypto mọ́ o, torí pé ẹ ò jẹ́ kówó bàbá Tinubu wọlé dáadáa. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé ó yé wa o. Ó ló dàbí pé wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ èrè lára ọmọ Nàìjíríà àti lára àwọn ọmọ Áfíríkà.
Nítorí pé ọmọ Nàìjíríà ti wá jára wọn báyìí, bàbá ti wá change ẹ̀ fún wọn o. Bẹ́ẹ̀ nìkan ni, ah, ó mà ṣe o, what a waste of time and effort. Hey, wait till you hear how much they will allocate to this further and endure. Tó túmọ̀ sí pé ẹja gbọ́ iye tí wọ́n tún sọ pé àwọn tó máa padà generate. Hey, bẹ́ẹ̀ nìkan ni bàbá Tinubu, ẹ má fọ́. Hey, wọ́n ní kódà kẹ́ ẹ gbé dé level pé do it to the level we will be paying for anything we eat. Ó ti yé yín. Wọ́n ní bàbá Tinubu ò bá fi ilé ayé ní anywhere. Wọ́n ní àwọn á sì máa máa ṣe kíni, àwa sì máa máa survive lọ. Ẹni máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Bẹ́ẹ̀ nìkan ni, hey, ṣe fẹ́ gbọ́ bàbá, ẹ̀kan sí ẹni ẹ̀mí yín ò gbé, ẹ lè dá wa dúró, we are unstoppable. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bàbá Tinubu rí i pé, ah, ẹ̀yin ọmọ yìí, ẹ̀ ń para gan o, níṣẹ́ lẹ̀ ń gba crypto wọlé back to back, ẹ̀ ń gba crypto wọlé, ẹ ò gba normal payment wọlé, ẹ ò gba normal payment wọlé. Ẹ má dẹ̀ jẹ́ ń tàn yín. Ní February ní ìjọba Nàìjíríà file lawsuit against cryptocurrency exchange company, ìyẹn Binance Holding Limited, ni wọ́n file lawsuit against wọn, seeking $79.51 billion and 231 million in damages for alleged economic losses caused by the operation in the country. Tó túmọ̀ sí pé àwọn ni wọ́n fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó fà á tí economy fi crash, nítorí pé àwọn ọmọ oró ò lo náírà mọ́, àwọn ọmọ olóore ò lo báǹkì mọ́, crypto láyé ń lò. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí pé bàbá Tinubu ń sọ fún yín pé kò sọ́nà tẹ́ ẹ lè gbà, kò síbi tẹ́ ẹ lè gbà? Ó ní màá ṣáà máa make sure pé mo mú yín wálẹ̀ ní. Ẹ̀yin ọmọ oró, ẹ̀ ń para gan, bá a ṣe gé yín lọ́wọ́ bẹ́ẹ̀ lẹ́ ń bò ká. Bí mo ṣe ń sọ pé kí ẹ má lo crypto mọ́, síbẹ̀ ẹ sì tún ń lo crypto. Gbogbo ọ̀nà ni màá fi rí i pé ẹ ò ní lò mọ́. Ọmọ Naija, ẹ jẹ́ á ronú o, nítorí bàbá Tinubu, àwọn ìjọba gan, wọn ò fẹ́ kẹ́ ẹ lọ. Ara tá a fi ń pariwo nìyẹn. Freedom kò sí fún wa. Tó bá yẹ, máa sọ wípé oníkálukú ló ní freedom, ẹ ò lè ṣe bó ṣe wù yín. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa bò ẹ bò kó lọ fàáfàá. Bẹ́ẹ̀ ni o, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé, òun máa láò ní dé bá. Ṣé ẹ rí i pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń kí yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.